Ètò yín, ètò wa, ètò wa kọ́gbọ́n lónìí. Ṣódípọ̀ Lálẹ́kan lórúkọ tí èmi ń jẹ́, Ìjẹ̀jà ọmọ lọ́rẹ́ méjì. Lórí ètò wa lónìí, ohun tá a fẹ́ gbéyẹ̀wò ní rògbòdìyàn tó ń lọ nígboro káàkiri àgbáyé láàrin Alhaji K1 The Ultimate àti Alhaji Chief Bashiru Abiodun Taiwo. Ta ni ẹni tí ó jẹ Akíṣíkù of Ẹ̀gbáland nínú àwọn méjèèjì? Ta ni bàbá wa Lákè of Ẹ̀gbáland lù ló ń tẹ̀ gẹ́gẹ́ bí Akíṣíkù of Ẹ̀gbáland? Rògbòdìyàn yìí ń lọ káàkiri jákèjádò ilẹ̀ Yorùbá. Ẹ wò mí, ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́, ẹni tó bá ṣe parí òun la ó gbàlà. Ẹ máa bá wa ká lọ lórí ẹni tó jẹ Akíṣíkù of Ẹ̀gbáland àtẹni tí ó jámọ́ lọ́wọ́ nínú àwọn méjèèjì. Àwọn méjèèjì tá à ń sọ yìí, ta ni bàbá wa Aláké of Ẹ̀gbáland, Ọba Dr. Aremu Adédọ̀tun Aremu Gbádébọ̀ Òkúnkẹ́nù kẹrin, Aláké and paramount ruler of Ẹ̀gbáland? Ta ni bàbá jáwé oyè lé lórí? Ta ni bàbá lù lóǹtẹ̀? Ta ni bàbá fún ní sátífíkẹ́ẹ̀tì gẹ́gẹ́ bí Akíṣíkù of Ẹ̀gbáland? Ẹ wo, ẹ máa bá mi ká lọ, pẹ́pẹ́yẹ ó pọnmọ.